Ló dẹ̀ ní Sunday Igboho tó jẹ́ pé táwọn èèyàn bá wá kí ẹ lé, àwọn ọmọ ẹ á ti sáré lọ sẹ́yìn igi ògún ẹ, wá lọ so okùn mọ́, wá fà kẹ́yìn fence, wàá wá gbé àwọn tó wá ń diaspora ẹ, wá gbé wọn sínú ọgbà ẹ, wàá máa ní èmi Sunday, Tinubu bí mi, Tinubu bí mi, ògún mi tó bá gbóhùn mi jù, ògún mi ọmọ mi. Àwọn ọmọ ẹ á máa mú okùn ìsáṣọ yẹn, wọ́n á máa fà á, ògún ẹ yẹn á máa ṣe. Wàá ní sátìgbọ́, ó ti ń gbóhùn mi jù nù, tógùn mi bá ń gbóhùn mi, yóò mọ̀ mí, yóò mọ̀ dún. Sunday, ìwọ ọ̀lẹ, Ọlọ́run pè bọ́n, ìbọn wo ló pè rí? Sunday, mo fi Ọlọ́run bá tó dá mi ṣe, mo fi ògùn lákàáyé búra, ò pè bọ́n rí. Tó bá yẹ pọ̀ ń pè bọ́n, fẹnu jáwáyà ní ẹ̀fẹ́nu wúgate, wàá ti ṣe lórí social media, àmọ́ ẹ débẹ̀, wàá ti fẹnu wúgate, wàá ti pè bọ́n lórí social, mo mọ̀ ẹ́, àwọn èèyàn mọ̀ ẹ́. Ó wá mú gbérí ẹ̀wù Fàdèyí Olóró àti ẹ̀wù àwọn Ògúnjìmí Àjàgàjìgì Ògùn, wàá máa wọ̀ sọ́rùn. Ọjọ́ sí tá ìgbà yẹn, Olúmọ ò tí ì ṣe yamayama, ọmọ wa náà ni akọ̀láǹkò ni Olúmọ tó wà lọ́yọ̀ọ́, aláǹkò ni, ọmọ wa ni, bébí wa ni, ó tasẹ̀ àgẹ̀rẹ̀ ni. Ọ̀rọ̀ Ìbà Gani Adams dàbí ọ̀rọ̀ Jésù ni, tó bá bẹ̀bẹ̀, bàbá dáríjì. Ẹ jẹ́ ń lọ síbi tó yẹ kí n lọ. Ibi tí mò ń lọ rèé. Àwọn bandit kan tá lọ kóńgbà kan tá gba AK-47 lọ́wọ́ àwa OPC, a ti lọ, a ti dé. Bí ọjọ́ kẹrin àbọ̀jọ́ karùn-ún ìwọ Sunday Igboho lọ ló gbé pump action kọrùn. Kádípò oní oògùn tó fi ń pè bọ́n yẹn ni mo mọ̀ ẹ́ níbi tó lẹ́nu dé sórí gbogbo wọn ló ṣe máa ní kó gbé kámẹ́rà síwájú ọlọ́mọ ìbọn mi dà. Mo mọ̀ ẹ́ Sunday náà, guy kan ni ẹni iṣẹ́ ìfàyàwọ́ tó ń ṣe iná ó rí ṣe dáadáa náà. Ṣe borúkọ bàbá wa Lámídì Aláàfin Ọ̀yọ́ àti influence Ládọjà, òun ló fi ń ṣe fàyàwọ́ ńgbà yẹn. Àwọn máa tú ẹ, a máa tú ẹ palẹ̀. Sórí ààrẹ sọ kankan pé ẹni tó bá fẹ́ ní òkìkí, tó bá fẹ́ ga, tó bá fẹ́ jẹ́ káwọn ayé mọ̀ òun, kó lọ ṣe nǹkan bíi mẹ́ta kan. Wọ́n ní ìsáyédà kó jẹ́ kó lórin máa kì ẹ́, kó lọ máa náwó fẹ́ lórin, tàbí wọ́n ṣáà sọ kí ní ẹ bíi mẹ́ta. Ìkọ́nù ẹ̀ ló mú Saheed Òṣùpá pẹ̀lú ẹni tó rètí ẹ up. Saheed Òṣùpá òun gan ṣe ò lè dámú. Tá a bá sọ̀rọ̀ wọn náà, wọn náà ò lè dámú, but torí pé wọ́n máa ń fi orin gbé èèyàn gá forin wọn ní ìwọ fi ẹ òun fẹ́ pọ̀n dísà ejò ẹ owó baba dami ikú tó ń pakú àbí kan dààmú ẹ ní Sunday tó ṣe làbí gi ẹ níyẹn, ikú òṣì ẹ wo ló ń pakú jẹ. Sunday, mo fọlọ́ ṣẹ̀rí, ò lè dá mi mú. Mo fi tító bí Ọlọ́run bá tó dá mi ṣẹ̀rí, ò lè dá mi. Ọ̀lẹ́ ní Sunday. Gbogbo ẹ̀yin èèyàn táyì pé ẹ wò mí fẹ́ kíláàsì rí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá gbọ́ nǹkan tí ẹ àwọn tọ́jọ́ ń bú ààrẹ gbà yẹn tó jẹ́ Awíkonko, ẹgbọ́n nǹkan tó ń sọ. Fẹnu Wúgate, fẹnu wúgate ara ẹ Sunday lórí ọ̀rọ̀ fàyàwọ́. Ẹ lọ bí ọ̀gá wa kan, òun ni olórí monitoring gbogbo Kwara State inú ẹgbẹ́ OPC, Abiodun Gani Adams, Gani Ìyàndá ọlọ́mọ wẹ́wẹ́. Ṣó mọ̀ pé ó gáyé ẹ̀gbọ́n yẹn, ó gba mọ́tò méjì lọ́wọ́ ẹ̀ níbi iṣẹ́ fàyàwọ́ yìí náà ni. Ẹ̀gbọ́n yẹn fẹ́, ó fẹ́ là ẹ̀ gbà ẹ̀ náà, ó fẹ́ ṣe normal normal fún ẹ. Àwọn èèyàn inú ẹgbẹ́ OPC náà lọ tún bẹ̀ pé àsọ́ndé èèyàn wa ni nàmá ṣe bẹ́ẹ̀ fún. Tó bá dàdúrọ́ bọ́ sórí social media, kò nírọ́ ni mo pa. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ọlọ́mọ wẹ́wẹ́ dáadáa, ẹ lọ bí léèrè pé ṣé Sunday Igboho gáyé ẹ̀ lórí ọ̀rọ̀ mọ́tò. Ó ní èèyàn wa kan náà ní Òṣòdì bíbá ẹ̀, MC, ó gbà náà lórí ọ̀rọ̀ mọ́tò. Tí n bá ti ń parọ́, ògùn lákàáyé ni kó dájọ́ láàrin èmi àti ẹ̀. Sunday Igboho, kí ló fẹ́ fa wèrè nú wèrè? Ẹjọ́ ẹ kó fi táyín, ò fi táyín, ó wá fi ẹgbẹ́ bàbá bàbá ẹ̀ táyín. Ah, ó kéré sáàrẹ̀ gan. Ibi táyọ̀ èèyàn máa ti máa mọ̀ pé ọ̀lẹ pátápátá gbà ayé àtọ̀run ni Sunday. Ibi táyọ̀ ti máa mọ̀ pé ọ̀lẹ ni. Ẹ jẹ́ kọ́kọ́ gbé yín dénú fíìmù kan. Ìjà National Union kan ṣẹlẹ̀, ọ̀gá wa sọ lánàá, Alhaji Wasiu Notice Point, wọ́n sọ lánàá nínú interview wọn. Ìjà yẹn ṣẹlẹ̀ lóṣòdì láàrin Súlè Tíntín, Akéwèjẹ Ògún, kò tí ì kú o. National Union, ó dà pé Sàrò náà wà nù ìjà yẹn lóṣòdì tí wọ́n Sunday Igboho wá dá sí i. Tó bá dàdúró, tó bá yẹ pé mò ń parọ́ mọ́ ẹ, Ògún lákàyè ọ̀ṣìmalẹ̀ ni kó dá láàrin èmi àti ẹ. Baby boy wa nínú OPC, Kazeem, òun ló làwọn Sunday Igboho mọ́lẹ̀ náà. Wọ́n tún pa ẹ́ tán lóṣòdì yẹn, díẹ̀ tán ló kù, notice point ló gbà ẹ́ lẹ̀. Ọ̀gá mi ẹ ṣé o, ọ̀gá mi ẹ ṣé o, ọ̀gá mi ẹ ṣé o, ọ̀gá mi. Àbórí ẹ yìí ni wọ́n bọ̀bọ̀ onílàbí igi ẹni.
Ṣé nǹkan dààmú ẹ ní Sunday? Because gbogbo yàn wọ́n kàn fọ́ ọ̀rọ̀ ẹ lórí, wọ́n wá sọ ẹ ta ní ẹ Sunday lẹ́gbẹ̀ẹ́ Abíọ́dún Gani Adams. Wàláhì, ó kéré, ó kéré sí èmi ọlá. Mo fọlọ́ṣẹ̀ Sunday, tó bá mọ̀ pé ó dá ẹ lójú, jẹ́ kí mi àti ẹ fix date kọ́ ní ká wọ boxer, ordinary boxer. Ibi tá à ń lọ ẹ, tá a ti fẹ́ lọ jà, ìbọn lábẹ́ fi jà o. Kọ́ ti gbé bọn méjì lẹ́fẹ̀ẹ́ mi àti ẹ, wọ boxer, kémi náà wọ boxer, kọ́ fún wa ní time kájọ pàdé ńbẹ̀. Àbí nǹkan dààmú ẹ̀yìn? Òfin 1999 constitution tó ká wa lọ́wọ́ kò, tí ó jẹ́ ká lè sọ̀rọ̀, tí ó jẹ́ ká lè ṣe bó ṣe wù wá, òun ló ń fà tá a fi ṣe kọ́tà ń ṣe yìí. Inú kan bí mi, gbogbo àwọn èèyàn ṣe ń pẹ́. Sunday ò lè nà ó. Ẹ jẹ́ àkọ́kọ́ gbà forí orí ẹ gbé ẹ débi tó ń lọ. Wọ́n ló ní ló maintain ẹ̀. Ẹ tó bá dẹ́ lè maintain kan, ò lè sustain pẹ̀lú ẹ̀. Ẹ Awíkóńkó ti sọ pé tó o bá ga bí Cocoa House, o máa jábọ́. Ó ti bẹ̀rẹ̀ sí ní jábọ́ Sunday. Wàláì, toró onírọ̀ àgbáyé ni ẹ, onírọ̀ àgbáyé ni ẹ nà ó. Fẹ́ni Wugate.